Close your eyes and sing this song loud and clear to the King of Kings and to the Lord of Lords.
Ẹ jẹ́ ká dijú. Kẹ́ sì kọ orin lóhùn rárá sí ọba àwọn ọba àtolúwa àwọn olúwa.
In a few minutes, this service will terminate.
Láàárín ìṣẹ́jú díẹ̀, a ó parí ìpàdé yìí.
But the few minutes you want to spend,
Ṣùgbọ́n ìṣẹ́jú díẹ̀ tó kù tó fẹ́ lò, lò ó dáadáa.
spend it well. And I assure you, as the Lord lives and His Spirit is alive,
Mo fi dá ọ lójú pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà láàyè,
your testimonies shall manifest.
ìjẹ́rìí rẹ̀ yóò farahàn.
Let your amen roar like thunder.
Jẹ́ kí àmín rẹ̀ ó dún bí àrá.
Be thou exalted, O Lord, above all heaven. Hallelujah. Be thou exalted, O Lord, above all heaven. Hallelujah.
Let your glory be above all the earth.
Hallelujah.
Let your glory be above all the
Sing it again loud and clear.
Be thou exalted, O Lord, above all heaven.
Be thou exalted, O Lord, above all heaven. Hallelujah. Let your glory be
above all
the earth. Hallelujah.
Let your glory be above all the
Jehovah is your name. Jehovah is your name. Hallelujah.
Mighty warrior,
Great in battle, Jehovah is your name. Jehovah is your name.
Jehovah is your name.
Jehovah is your name.
Jehovah is your name.
Hallelujah.
Mighty warrior, great in battle, Jehovah is your name.
Our Father.
Our Father who art in heaven, amen.
Yes.
Hallowed be thy name.
Our Father.
Our Father who art in heaven, amen.
Yes. Yes. One more time. One more time. Our Father.
Our Father who art in heaven, amen.
Yes.
Hallowed be thy name.
We lift you up.
We lift you up.
Hallelujah.
Oh Lord, we lift you up.
Hallelujah.
For you are holy, righteous and worthy. Oh Lord, we lift you
You are the that rules my life.
You are the pillar that holds my life.
Master
Jesus, you are the pillar that holds my life.
Master Jesus, the pillar that holds
you are my life.
Father, we thank you for a time like this.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún irú àkókò yìí.
We thank you for the power in the blood of Jesus.
A dúpẹ́ fún agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
We thank you because no one has come here by chance.
A dúpẹ́ nítorí kò sí ẹnìkan tó ṣèṣì wá sí yìí.
Those who are here came by holy and divine appointment.
Gbogbo ẹni tó wà níyìn wọ́n wá nítorí pé ẹ̀yin lẹ mú ọ wá ni.
Father, by the power that visited Sarah,
Bàbá, nípa agbára tó bẹ Sárà wò,
by the power that visited Anna,
nípa agbára tó bẹ Hánà wò,
by the power that visited Elizabeth, by the power that visited Mary, by the power that visited the Shunammite woman.
nípa agbára tó bẹ Elizabeth wò, nípa agbára tó bẹ Maria wò, nípa agbára tó bẹ obìnrin ará Ṣúnámù wò.
Let every couple, every family, every woman, every man here Makate sapondakaya.
Jẹ́ kí gbogbo obìnrin, gbogbo ọkùnrin, gbogbo ìdílé, gbogbo lọ́kọláya ni wọ́n gba ìbẹ̀wò náà.
Receive that visitation now. Receive it.
Ẹ gbà, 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 ẹ gbà.
Receive it. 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 In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Let your amen roll like thunder.
Àmín ló dún bí àrá.
Father,
Bàbá,
anyone here today
ẹnikẹ́ni tó wà ní ìlú lónìí
and there's an evil hand laid on your womb,
tí wọ́n ti dá ọwọ́ búburú lé ilé ọmọ rẹ, mo pàṣẹ kí ọwọ́ búburú náà gba iná.
I command that evil hand to catch fire. Catch fire in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Father,
Bàbá,
I'm praying for anyone here today.
mo ń gbàdúrà fún ẹnikẹ́ni tó wà níyìn lónìí.
The powers of your father's house
Àwọn agbára ilé bàbá rẹ àti ọ̀tá ìdílé, wọ́n ti ṣe ìpinnu
and household wickedness, they have taken a decision that you will not see your children.
pé o ò ní rí àwọn ọmọ tirẹ̀.
Unto such people who are gathered here now, receive your deliverance now.
Fún irú àwọn ẹni bẹ́ẹ̀ tó wà Ẹ gba ìtúsílẹ̀ yín báyìí.
Receive it, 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 receive it.
Ẹ gbà, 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 ẹ gbà.
There is the power of God coming upon you.
Ọlọ́run ló ń bàjẹ́ ní orúkọ Jésù.
In the name of Jesus. Something is happening already.
Ohun kan ti ń ṣẹlẹ̀ o.
As many people as are here,
Iye ẹni tó ń bẹ níyìí,
and according to doctor's diagnosis,
gẹ́gẹ́ bí àyẹ̀wò tàwọn oníṣègùn òyìnbó tí wọ́n fọ́, gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ilé ìwòsàn wọn, wọ́n ní ọ̀rọ̀ òun ò ṣeé ṣe.
according to their clinical prophecy, the case is impossible. But Father, your word says, with man this is impossible,
Ṣùgbọ́n bàbá, ọ̀rọ̀ tí ń wí pé ènìyàn ní èyí ṣòro ṣe fún, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe.
but with God all things are possible. It is written, in the beginning was the Word, and the Word was with God, and the Word was God.
A ti kọ wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
All things were made by him.
Òun ni ó dá ohun gbogbo.
Without him was nothing made that was made.
Nípa rẹ̀ ni a kò dá ohunkóhun nínú ohun gbogbo tí a dá.
By your creative power, visit your people here now.
Nípa agbára ìṣẹ̀dá rẹ̀, bí àwọn ènìyàn rẹ̀ wò níyìí.
Receive that visitation.
Gba ìbẹ̀wò náà.
Receive it.
Gbà, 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 gbà.
Receive it. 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 In the name of Jesus.
Orúkọ Jésù.
Silence.
Kí ìdákẹ́rọ́rọ́ wà.
Silence.
Kí ìdákẹ́rọ́rọ́ wà.
I'm going to count 7 from here.
Wọ́n ka òǹkà dé ìkeje láti bí.
When I say 7 exactly,
Nígbà tí mo bá mẹ́nu lé ìkeje,
there will be a volcanic eruption in the womb of some people here.
ìrọ́kẹ̀kẹ̀ ńlá yóò ṣẹlẹ̀ nínú ilé ọmọ àwọn kan níyìn.
And that which has been blocking that womb from conceiving
Ohun tó wá ń dí ilé ọmọ náà lọ́wọ́ tí ò jẹ́ kó ní oyún yóò bẹ́ jáde lọ́gán.
shall jump out instantly. I'm going to count another 7 from here.
Wọ́n tún ka òǹkà ìkeje mìíràn láti bí.
That 7 will be the death sentence of all miscarriage powers.
Ìkeje yẹn ni yóò jẹ́ ikú fún gbogbo àwọn agbára tó mú oyún ànírọ̀ wáyé.
Then I'm going to count a third 7.
Ní ìgbà kẹta wọ́n ka òǹkà dé ìkeje.
And that third 7 will release the healing power of God upon all the brothers who need healing.
Ìkeje yìí, ìkẹta yìí ni yóò wá mú kí agbára ìwòsàn Ọlọ́run kó bà lé gbogbo àwọn arákùnrin tó nílò ìwòsàn ní.
The power of God is about to descend in an avalanche form, in an earthquake form.
Agbára Ọlọ́run ṣetán láti yalu àwọn ènìyàn púpọ̀ báyìí.
1,
Ení,
2,
èjì,
3,
Ẹ̀ta.
Four.
Ẹ̀rin.
Five.
Àrún.
Six.
Ẹ̀fà.
Seven.
Èje.
Enough is enough.
Ó tó gẹ́.
Today is today.
Òní lòní jẹ́.
Bakapata. Rebo bikatanda sanda.
Ayadavo sateri alia.
I'm going to count the second seven.
Wọ́n ka òǹkà ìkeje lẹ́ẹ̀kejì.
And that will be the disgrace of every miscarriage spirit.
Eléyìí yóò mú ìtìjú dé bá gbogbo ẹ̀mí tó ń bẹ lẹ́yìn oyún ànírọ̀.
For they shall depart from that body
Nítorí wọ́n jáde kúrò lágbára yẹn.
and get out. You can feel it moving out of you.
Ó mọ̀ ọ́ lára pé ó ń jáde kúrò.
One, two, Three, four, five, six, seven.
Ení. Èjì. Ẹ̀ta. Ẹ̀rin. Àrún. Ẹ̀fà. Èje.
Something is happening here.
Ohun kan ń ṣẹlẹ̀ níyìn o.
Now, all the brothers who are here,
Gbogbo àwọn arákùnrin tí wọ́n wà níyìn,
it is time to receive a visitation.
ó ti tó àkókò láti bẹ̀wò.
One, Two, Three, four, five, six, seven.
Ení. Èjì. Ẹ̀ta. Ẹ̀rin. Àrún. Ẹ̀fà. Èje.
Aha.
Bẹ́ẹ̀ni.
Jesus.
Jésù.
That's it. That's it.
Bẹ́ẹ̀ni.
Collect your baby.
Gba ọmọ rẹ.
Collect it from them.
Gba ọmọ rẹ lọ́wọ́ wọn.
They have been holding it tight for a long time.
Wọ́n ti di ọmọ ọ̀hún mú ṣinṣin fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Collect it. Collect it. Collect it.
Gbá gbá.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Amen.
Àmín.
Let there be silence now.
Kí ìdákẹ́ rọ́rọ́ wà báyìí.
Let there be silence.
Kí ìdákẹ́ rọ́rọ́ wà o.
Silence.
Kí ìdákẹ́ rọ́rọ́ wà.
I have a word for somebody here.
Mo ní ọ̀rọ̀ fún ẹnìkan ní.
That person.
Wò ẹni náà.
You have a name called Rose.
Òun jẹ́ Rose.
The power of God is coming upon you.
Agbára Ọlọ́run ń bà lé ọ.
And the decision of marine powers against your childbearing
Ìpinnu àwọn agbára omi lòdì sí bíbímọ rẹ ó ti gba ìfagilé lọ́gán báyìí.
is cancelled instantly now. Brother Dada,
Arákùnrin Dàda,
that which has been stolen from you for years
ohun tí wọ́n ti jí lọ́wọ́ rẹ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ó ti di dídá padà lówùúrọ̀ yìí.
has been restored this morning. Listen, beloved.
Ẹ tẹ́tí gbọ́ mi ará.
Today will be a day of happy reference for many.
Lónìí yóò jẹ́ ọjọ́ ìrántí sí rere fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
There's somebody over there.
Ẹnìkan wà níbẹ̀ yẹn.
There has been a suspicious growth in that womb.
Ohun kan ń hù nínú ilé ọmọ rẹ.
Touch it now.
Fọwọ́ kàn báyìí.
You find that it has vanished.
Ó rí pé ó ti pòórá.
I have a word for somebody over there too.
Mo ní ọ̀rọ̀ ìmọ̀ fún ẹnìkan níbẹ̀ yẹn.
So far, you have been fighting terrible battles in every area.
Ó ti pẹ́ tó o ti ń ja ọ̀pọ̀lọpọ̀ ogun tó burú ní gbogbo ìhà.
But the Lord said, I should tell you that you should now get ready for your testimonies.
Ṣùgbọ́n Olúwa ní kí n wí fún ọ pé kó o múra sílẹ̀ fún ìjẹ́rìí báyìí.
Masekapela katenda yaba.
Sòdàbí kàpáìlì àdàbò.
Get ready for your testimonies.
Múra sílẹ̀ fún àwọn ìjẹ́rìí.
Aha.
Bẹ́ẹ̀ni.
We have 3 minutes
A ní ìṣẹ́jú 3
to pray seven powerful prayers.
láti gba àdúrà méje tó lágbára.
Let me tell you something.
Ẹ jẹ́ n sọ nǹkan fún yín o.
As many as who pray that prayer from their heart,
Iye ẹni tó bá gba àdúrà wọ̀nyí láti inú ọkàn wọn.
don't worry about your voice.
Ẹ má mi kàn nípa bóhùn yín bá ti rí.
Don't worry about your dressing.
Ẹ má mi kàn nípa ìmúra.
Pray it with reckless abandon.
Ẹ gbàdúrà láì tijú ẹnikẹ́ni.
Pray it the way Anna prayed.
Ẹ gbà á bí Anna ṣe gbàdúrà.
And Anna moved from mockery to miracle.
Tí Anna sì paradà láti inú ẹ̀gàn bọ́ sínú iṣẹ́ ìyanu.
She moved from insult to result.
Ó kúrò nínú ẹ̀sín, ó gba ẹ̀sìn.
Can you shout this after me? You have a few minutes to pray them.
Ìṣẹ́jú díẹ̀ la ní láti gbà wọ́n.
Oh God,
Ọlọ́run dìde.
heal me
Wò mí sàn.
in the name of Jesus.
Ní orúkọ Jésù.
That's the first prayer.
Àdúrà àkọ́kọ́ nìyẹn o.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Ripoli katanda.
Zaribaki.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Good.
Ó dáa.
Good.
Ó dáa.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
That person over there,
Ìwọ ẹni tó wà lọ́hùn yẹn,
you come from a polygamous home
ilé olórogún ló ti wá.
and they have been threatening your mother and yourself.
Wọ́n sì ti ń halẹ̀ mọ́ ìwọ àti ìyá rẹ.
Anytime a baby wants to come to you,
Nígbàkigbà tí ọmọ bá fẹ́ wá sọ́dọ̀ rẹ,
they show you red color in your dream
wọ́n á máa fi àwọ̀ pupa hàn án lójú àlá.
and everything disappears.
Gbogbo rẹ̀ á sì tún lọ.
Right there, the power of God is coming upon you.
Ibi tó wà, Ọlọ́run bà lé ọ.
Say, my Father,
Bàbá mi,
replace anything that needs to be replaced in my body.
Pààrọ̀ ohunkóhun nínú àgọ́ ara mi tó nílò
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Open your mouth and call for a replacement.
Ẹnu rẹ kó béèrè fún ìpààrọ̀.
Whatever needs to be replaced.
Ohunkóhun tó nílò pípààrọ̀.
Makapota setende yaboshenta.
Bílí àkárí àdàbò sàtà.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
My Father,
Bàbá mi,
take out what needs to be taken out of my body.
Yọ gbogbo nǹkan tó nílò yíyọ jáde kúrò lára.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Open your mouth and pray.
La ẹnu rẹ kó gbàdúrà.
Something is happening again over there.
Ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn o.
Thank you, Jesus.
O ṣeun Jésù. Tẹ́
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Uh-huh. We have now gotten to a level.
A ti wá dé ọ̀gangan kan.
If you are not concerned with that, you may not pray.
Bí ìyẹn ò bá kàn kó dákẹ́.
We've gotten to a dangerous level now.
A ti dé ìpele kan tó léwu báyìí.
Aha.
Bẹ́ẹ̀ni.
Those powers that are saying over their dead bodies,
Àwọn agbára tó ń sọ pé lójú ẹ̀mí àwọn kọ́
will they see you and your children?
ló fi di ọlọ́mọ.
It is time to deal with them.
Àkókò ti tó láti gbógun tì wọ́n.
Can you shout this loud and clear?
Kígbe eléyìí lóhùn rárá.
Strong man
Ọkùnrin alágbára
behind my problem.
tó ń bẹ
In the name of Jesus.
ní orúkọ Jésù.
Oh, yes.
Bẹ́ẹ̀ni.
Enough is enough.
Ó tó gẹ́.
Patasapialika.
Òkèèrè ní kápólì.
Rupirikasa likandaya bashanta.
Báyìí kápólì.
Manakatende keye boshente.
Kápólì.
Today is today. Today is today.
Òní lòní jẹ́, òní lòní jẹ́.
This is not a day to negotiate.
Ní àkókò ìdúnadúrà rẹ̀.
We are not here to negotiate.
A ò sí níbí láti dúnadúrà.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jesus.
Jésù.
Say it, say it, say it.
Wíbẹ̀, wíbẹ̀, wíbẹ̀.
Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Yes.
Ẹ̀yin agbára
That has vowed
tó ti jẹ́jẹ́
against my children.
lòdì sí àwọn ọmọ mi.
Can you shout it with holy anger?
Ẹ kígbe rẹ̀ pẹ̀lú ìbínú mímọ́.
What are you waiting for?
Kí lẹ ń dúró ṣe?
Die! In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Oh, yes.
Bẹ́ẹ̀ni. Die in the name of Jesus.
Yes.
Die in the name of Jesus. Powers that have vowed against my children.
Something is happening here.
Die.
Continue, continue, continue.
Tẹ̀síwájú, tẹ̀síwájú.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gba àdúrà.
Uh-huh.
Bẹ́ẹ̀ni.
Two more before you sit down.
Ó kù méjì sí ká tó jókòó.
Yes.
Ẹ̀yin agbára
Swallowing the fruit of my womb.
tó ń gbé èso inú mi mì.
Hear the word of the Lord.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Vomit them in the name of Jesus.
Ọ̀ ní orúkọ Jésù.
Open your mouth and declare.
Lẹ́nu rẹ kó pa á láṣẹ. Bọ́mí ìdè. Bẹ́ẹ̀ni.
Yes. Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus. Thank you, Jesus.
O ṣeun Jésù.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
The power of God is about to follow some people.
Agbára Ọlọ́run ti fẹ́ bà lé àwọn kan báyìí.
And if it falls upon you, you may not be able to stand on your feet.
Tó bá wá bà lé ọ, o lè má lè dá dúró, ṣùgbọ́n má mikàn.
But don't worry. If you're on the floor, continue to pray on that floor.
Bó bá wà nílẹ̀, tẹ̀síwájú nínú àdúrà rẹ ń bẹ̀.
Because a surgery will take place in your life.
Nítorí iṣẹ́ abẹ yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ.
Let there be silence.
Kí ìdákẹ́rọ́rọ́ wà báyìí.
Mapopia lekatenda raba.
Sotele akapaya.
Yes, you that person over there.
Ìwọ ẹni tó wà níbẹ̀ yẹn.
There is a dark visitors that come to you at night
Àlejò òkùnkùn kan máa ń tọ̀ wá lóru
to lay hands on your womb.
láti gbé ọwọ́ lé ilé ọmọ rẹ.
Right there where you are, the power of God is coming upon you.
Níbi tó wà, agbára Ọlọ́run ń bà lé ọ.
And that yoke is broken completely.
Àjàgà náà sì ti fọ́ pátápátá.
That's number one.
Ẹnì kìíní, ẹnì kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn, ìkẹwàá.
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Amen.
Àmín.
If you are the woman here,
Bó bá jẹ́ ìwọ lárábìnrin yẹn,
somebody gave you snail water to drink because of fruit of the womb.
nítorí pé òun wá ọmọ, ẹnìkan wá fún ọ ní omi ìgbín pé kó o mú níbi tó wà ní.
Right there where you are, just open your mouth and begin to drink
La ẹnu rẹ nísinsìnyí kó o sì bẹ̀rẹ̀ sí ní mu ẹ̀jẹ̀ Jésù Kristi.
the blood of Jesus. And as you are drinking the blood of Jesus, that thing that is disturbing you shall be evacuated.
Níbo tí ń mu ẹ̀jẹ̀ Jésù Kristi, ohun tó ń dààmú rẹ nì yóò jáde.
That's the person over there.
Onítọ̀hún nìyẹn o.
Aha.
Bẹ́ẹ̀ni.
The invisible smell
Òórùn àìrí
chasing away your children
tó ń lé àwọn ọmọ rẹ jìnnà ó ti gba ìfagilé báyìí.
have been cancelled now. Let your amen roar like thunder.
Jẹ́ kí àmín rẹ̀ ó dún bí àrá.
Now, with all the power your voice can gather,
Nísinsìnyí pẹ̀lú gbogbo agbára tó bá lè kó jọ nínú ohùn rẹ,
before these early angels depart,
kí àwọn áńgẹ́lì ìṣáájú yìí kí wọ́n tó máa lọ,
you will now shout this prayer.
ó wàá kígbe àdúrà yìí.
This year
Ní ọdún yìí,
shall not pass me by.
ọdún yìí ò ní fò mí dá nípa agbára
By the power in the blood of Jesus.
ẹ̀jẹ̀ Jésù.
Open your mouth and declare it.
Lẹ́nu rẹ kó pa á láṣẹ.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
A sevenfold amen.
Àmín méje.
Let's have a seat. God bless you.
Ẹ jẹ́ ká jókòó, Ọlọ́run yóò bùkún fún wa.
If you see the transaction that are just taking place now,
Bẹ́ẹ̀ bá rí irú àwọn iṣẹ́ tó ṣẹ̀ ṣẹlẹ̀ nísinsìnyí,
you will begin to praise God.
ẹ ó bẹ̀rẹ̀ sí í yin Ọlọ́run ni.
Glory be to the name of Jehovah.
Ògo ni fún orúkọ Jehovah.
Connecting to the miracle power of God.
Sísora ẹni pọ̀ mọ́ agbára iṣẹ́ ìyanu Ọlọ́run.
Connecting to the miracle power of God.
Sísora ẹni pọ̀ mọ́ agbára iṣẹ́ ìyanu Ọlọ́run.
In Job chapter 5,
Jóòbù orí 5.
connecting to the miracle power of God.
Sísora ẹni pọ̀ mọ́ agbára iṣẹ́ ìyanu Ọlọ́run.
Job chapter 5,
Jóòbù orí 5 ẹsẹ̀ 9.
verse 9. Job 5,
Jóòbù orí 5 ẹsẹ̀ 9.
9. If you are there, say yes.
Ẹni bá ti ṣíbẹ̀ kó wípé bẹ́ẹ̀ ni.
If you are not there, say wait for me.
Bó o bá ti ṣíbẹ̀ wípé ẹ dúró dè mí.
Job 5:9.
Jóòbù orí 5 ẹsẹ̀ 9.
Which doeth great things and unsearchable,
Ẹni tí ó ṣe ohun tí ó tóbi tí a kò lè ṣe àwárí.
marvelous things without number.
Ohun ìyanu láì níye.
Which doeth great things and unsearchable,
Ẹni tí ó ṣe ohun tí ó tóbi tí a kò lè ṣe àwárí.
marvelous things without number.
Ohun ìyanu láì níye.
The first point I want to make to you here is that we serve an awesome God.
Ohun àkọ́kọ́ tí mo fẹ́ sọ fún yín ni pé à ń sin Ọlọ́run títóbi.
A God of signs and wonders.
Ọlọ́run tó ń ṣe ohun àrà àti àmì.
We are here at this meeting
A wà níyìn nínú ìpàdé yìí.
asking for the miracle power of God to manifest.
À ń béèrè fún agbára iṣẹ́ ìyanu Ọlọ́run kó farahàn.
That miracle power has no respect for what any doctor is saying, has no respect for your age, has no respect for all those things.
Agbára iṣẹ́ ìyanu yẹn kò bìkítà ohun yòówù tí dókítà kankan sọ, kò bìkítà ohun tí ọjọ́ orí rẹ jẹ́ àti gbogbo irú àwọn ìrégbè bẹ́ẹ̀.
It doesn't matter to you as far as it's concerned.
Kò ṣe pàtàkì lójú tirẹ̀.
Just but a few weeks back, a woman coming here to pray at 51, had twins, 51.
Bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, obìnrin kan tó ti pé ọmọ ọdún 51 tó ń wá gbàdúrà ń bí, ó sì bíbejì.
The other time it was 56.
Nígbà kan rí ẹni tó ti jẹ́ ọdún 66 ló bímọ.
Normal delivery.
Wọ́n sì bí wẹ́rẹ́.
That is the awesome power of our God.
Agbára títóbi tí Ọlọ́run wa nìyẹn.
In Jeremiah 32,
Nínú ìwé Jeremáyà orí 32 ẹsẹ̀ 17.
verse 17. Jeremiah 32, 17.
Ìwé Jeremáyà orí 32 ẹsẹ̀ 17.
Jeremiah 32, 17 says,
Jeremáyà orí 32 ẹsẹ̀ 17 wípé,
32, 17. Our Lord God, behold, thou hast made the heavens and the earth
"A Olúwa Ọlọ́run, wò ó ìwọ tí ó dá ọ̀run òun ayé nípa agbára ńlá rẹ àti nínú apá rẹ, kò sí ohunkóhun, ohunkóhun, ohunkóhun
by thy great power and stretched out arm. And there is nothing, nothing, nothing too hard for thee.
tí ó ṣòro fún ọ.
There is nothing too hard for God.
Kò sí ohunkóhun tó ṣòro fún Ọlọ́run."
If I stand there today and begin to share testimonies with you about the awesome power of our God concerning situations of man, I could be here for the next 2 years.
Bí mo bá dúró ní pé kí n máa sọ nípa ìjẹ́rìí agbára títóbi Ọlọ́run nínú ọ̀rọ̀ àwọn ọmọ ènìyàn, mo lè dúró sọ̀rọ̀ fún odidi ọdún 2.
And I see somebody here today.
Mo sì rí ẹnìkan níyìn lónìí.
The mercy of God shall locate you.
Àánú Ọlọ́run yóò wá ọ rí.
And those people who have been mocking you,
Àwọn ènìyàn tó sì ti ń pẹ̀gàn rẹ,
this year they shall come and celebrate with you.
ọdún yìí wọ́n wà bá ọ yọ̀.
In Luke chapter 1, verse 37.
Nínú Lúùkù orí 1 ẹsẹ̀ 37 ogójì.
Luke 1:37.
Lúùkù orí 1 ẹsẹ̀ 37.
Very short but powerful verse of scripture.
Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí kò gùn ṣùgbọ́n ó lágbára púpọ̀.
So, for with God, nothing shall be impossible.
Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe.
For with God, nothing shall be impossible.
Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe.
Connecting to the miracle power of God.
Sísora ẹni pọ̀ mọ́ agbára iṣẹ́ ìyanu Ọlọ́run.
So take your mind off what they have told you before.
Wá mú ọkàn rẹ kúrò lórí ohun tí wọ́n ti sọ fún ọ sẹ́yìn.
Because the miracle power of God has no respect for whatever you have been told.
Nítorí agbára iṣẹ́ ìyanu Ọlọ́run kò náání ohun tí wọ́n ti sọ fún ọ tẹ́lẹ̀ rí.
Because a miracle is an event that is beyond the power of any human being.
Nítorí iṣẹ́ ìyanu ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kan tayọ agbára ènìyàn.
A miracle is an event that is beyond the power of any physical law.
Iṣẹ́ ìyanu ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ga ju agbára òfin tayé lọ.
A miracle is an event that is beyond the power of any medical or clinical diagnosis.
Iṣẹ́ ìyanu ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ju agbára àyẹ̀wò tàbí àsọtẹ́lẹ̀ ilé ìwòsàn lọ.
A miracle is a supernatural occurrence produced only by the power of God.
Iṣẹ́ ìyanu ó jẹ́ ìṣẹ̀lẹ̀ àtòkèwá tó máa ń wáyé látàrí agbára Ọlọ́run nìkan.
There are things that are natural.
Àwọn nǹkan tara wà.
There are things that are supernatural.
Àwọn nǹkan tó ju tara lọ wọ́n sì wà.
By natural, we mean things that happen by themselves.
Nípa titara, à ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ fúnra wọn.
Things that happen by their own accord.
Àwọn nǹkan tó máa ń fúnra wọn ṣẹlẹ̀.
Things that happen without anyone making them happen.
Àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ láì jẹ́ pé ẹnìkan dá sí i.
That's natural.
Àwọn nǹkan tara nìyẹn.
By natural, we mean you allow nature to have its way.
Nígbà tá a bá sọ pé nípa tara, a jẹ́ kí iṣẹ́ ìṣẹ̀dá kó ṣe ohun tó wù ú.
It means that which is controlled by the law of nature.
Ó túmọ̀ sí pé ohun tí òfin ìṣẹ̀dá ń darí.
But miracle is an interference with nature
Ṣùgbọ́n iṣẹ́ ìyanu ó jẹ́ títọwọ́ bọ iṣẹ́ ìṣẹ̀dá lójú
by supernatural power.
látọwọ́ agbára àìrí.
And this happens when God overrules the visible law of nature.
Eléyìí á sì ṣẹlẹ̀ nígbà tí Ọlọ́run tó bá fagilé àwọn òfin tara ti ìṣẹ̀dá
He overrules the visible law of nature with his own high invisible law.
pẹ̀lú òfin tirẹ̀ tó ga tí kò ṣeé fojú rí.
So I prophesy upon the life of somebody here today
Nítorí náà mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹnìkan níbí yìí lónìí
that any biological law,
pé òfin ìṣẹ̀dá, òfin tara
any physical law that needs to be suspended for you to connect your miracles shall be suspended in the name of Jesus.
tó nílò ká gbé kọ́ kó o bá lè gba iṣẹ́ ìyanu rẹ, a ó gbé kọ́ ní orúkọ Jésù.
It shall be suspended.
A ó gbé kọ́, a ó gbé kọ́, a ó gbé kọ́, a ó gbé kọ́ ní orúkọ Jésù.
It shall be suspended. It shall be suspended. It shall be suspended in the name of Jesus. So miracles, they operate in a realm which supersedes logic.
Nítorí náà iṣẹ́ ìyanu, ìpele tí wọ́n ti ń ṣiṣẹ́ ó jẹ́ ìpele tó tayọ èrò orí.
It bypasses the logic of research and their conclusions
Ó máa ń rú òfin ìwádìí àti àbájáde wọn.
because they are determined by higher laws.
Nítorí pé àwọn òfin tó ga ló ń ṣàkóso iṣẹ́ ìyanu.
I'm telling you this so you know the kind of faith you should have.
Mò ń sọ eléyìí fún yín kẹ́ bá lè mọ irú ìgbàgbọ́ tẹ́ ẹ nílò láti ní.
A man without legs suddenly develops one.
Ọkùnrin kan tí ò lẹ́sẹ̀ rárá lójijì ẹsẹ̀ sì wù.
You see, a person without a womb, suddenly there's a womb.
Ẹni tí ò nílé ọmọ lójijì ilé ọmọ sì dékun rẹ̀.
There is a woman in this church now that they removed her womb because of cancer.
Obìnrin kan wà nínú ìjọ yìí tó jẹ́ pé nítorí àìsàn jẹjẹrẹ wọ́n yọ ilé ọmọ rẹ̀.
It was the issue of her pregnancy and delivery of a baby that converted the surgeon.
Ọ̀rọ̀ pé ó lóyún ó tún wá bímọ ló jẹ́ kó níṣẹ́ abẹ tó yọ ilé ọmọ òun kúrò kó di àtúnbí.
The doctor could not believe it because he took out the womb.
Oníṣègùn òyìnbó yìí kò lè gbà gbọ́ pé èmi ni mo yọ ilé ọmọ yìí.
He did not understand how a new womb came into position.
Kò mọ bí ilé ọmọ mi ó ṣe wá wọbẹ̀.
I'm praying for somebody here.
Mo ń gbàdúrà fún ẹnìkan níyì.
Any recreative miracle that you need
Iṣẹ́ ìyanu àtúndá tó o bá nílò láti lè gba ohun ìní rẹ, ó gbà á ní orúkọ Jésù.
to possess your possession, you shall receive it in the name of Jesus. So miracles are exceptions to the known.
Nítorí náà iṣẹ́ ìyanu wọ́n jẹ́ ohun tó yàtọ̀ sí ohun tá a ti mọ̀.
They are more than natural.
Wọ́n ju ohun tara lọ.
So once you key into that, then you can as well forget all those diagnoses and those things you have been told.
Bó bá ti lè sopọ̀ mọ́ eléyìí, o lè gbàgbé gbogbo àsọtẹ́lẹ̀ àti àyẹ̀wò tí wọ́n ti ṣe fún ọ yẹn.
You cannot approach the subject of miracles by ruling out the supernatural. It's not possible.
O ò lè wọ inú ọ̀rọ̀ iṣẹ́ ìyanu nípa pípa ohun tẹ̀mí tì.
You should get yourself ready for the visit of the God of miracles here today.
Mo fẹ́ kó o gbáradì báyìí fún ìbẹ̀wò Ọlọ́run oníṣẹ́ ìyanu lónìí.
There are plenty of testimonies, but I won't have, there is no time to be sharing them with you here.
Ọ̀pọ̀lọpọ̀ ìjẹ́rìí ló wà, ṣùgbọ́n kò sí àkókò tó láti máa sọ wọ́n fún yín ní.
You have already seen some by the video clips.
Ẹ ti rí lára wọn nínú àwọn àwòrán tá a wò yẹn.
But one thing in scripture is this.
Ṣùgbọ́n ohun kan nínú ìwé mímọ́ leléyìí
This is part of why I congratulate you and I'm rejoicing with you.
tó jẹ́ lára ìdí tí mo fi kí ọ kú oríire tí mo sì fi ń bá ọ yọ̀.
All those people in scripture
Gbogbo àwọn ènìyàn nínú ìwé mímọ́
who are delay in childbearing,
tí wọ́n ní ìdádúró nínú ọ̀rọ̀ ọmọ bíbí,
their delay resulted in special children.
ìdádúró wọn ó fa kí wọ́n bí ọmọ àṣàyàn.
So at the end of the day,
Lópin rẹ̀,
the child they had was sometimes 1,000 times better.
ọmọ tí wọ́n bí ó jẹ́ ọmọ tó jẹ́ ìlọ́po 1,000 fi dára.
Abraham and Sarah,
Abrahamu àti Sarah, wọ́n bí Isaki, bàbá ńlá àwọn ọmọ Israẹli.
they had Isaac, the ancestor of the Israelites. Isaac and Rebekah, they had Jacob, the father of the 12 tribes of Israel.
Isaki àti Rebeka, wọ́n bí Jacob, bàbá àwọn ẹ̀yà 12 ti Israẹli.
Jacob and Rachel, they waited for over 8 years.
Jacob àti Rákẹ́lì, wọ́n dúró fún bí ọdún 8.
They had Joseph, who became the ruler of Egypt.
Wọ́n bí Joseph tó wá di aláṣẹ ní Íjíbítì.
Elkanah and Hannah, they had Samuel, who was the prophet.
Elkana àti Anna, wọ́n bí Samueli tó di wòlíì.
Zechariah and Elizabeth, they had John the Baptist, who eventually prepared the way of the Lord.
Sekaraya àti Elizabeth, wọ́n bí Jòhánù onítẹ̀bọmi, ẹni tó jẹ́ aṣáájú fún ọ̀nà Olúwa.
So I congratulate you.
Mo kí yín kú oríire.
Something special is coming your way.
Ohun àṣàyàn ó ń bọ̀ lọ́dọ̀ yín.
That amen is very low.
Àmín yóò lọ sókè tó.
Bottom line,
Ọ̀kúnkúndùn rẹ̀
the God of miracles
ni pé Ọlọ́run oníṣẹ́ ìyanu
can draw a straight line with your crooked line.
pẹ̀lú ìlà wíwọ́ tí wọ́n yà, ó lè tún un yà kó tọ́.
The God of miracles can work with or without raw materials.
Ọlọ́run oníṣẹ́ ìyanu ó lè ṣiṣẹ́ bóyá a fún ní ohun èlò tàbá a fún.
It can pick that dead sperm cell,
Ó lè mú àtọ̀ rẹ tí wọ́n ló ti kú nì, kó sọ̀rọ̀ ìyè sí i, kó sì fi síbẹ̀ padà.
speak life into it, and put it back. It can work with or without raw materials.
Ó lè ṣiṣẹ́ bóyá a fún àbá ò fún lóhun tí ó fi ṣiṣẹ́.
The God of miracles can create a new organ when it is absent or damaged.
Ọlọ́run oníṣẹ́ ìyanu ó lè ṣe ìṣẹ̀dá ẹ̀yà ara tuntun nígbà tí kò bá sí ńbẹ̀ àbí tí èyí tó wà ńbẹ̀ tó bá ti bàjẹ́.
I know that there are many things that can result in not having children.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè fà á kí ènìyàn má bímọ.
But then the power of God can overrule even your unbelief.
Ṣùgbọ́n agbára Ọlọ́run ó lè fagilé àìgbàgbọ́ rẹ gan.
When God is ready to work, overrule even the unbelief.
Nígbà tó Ọlọ́run bá ṣe tán láti ṣiṣẹ́, àìgbàgbọ́ rẹ gan kò lè dí lọ́wọ́.
At all. I remember the story of that brother.
Mo rántí ọ̀rọ̀ arákùnrin kan.
They live in this face me, face me kind of apartment.
Wọ́n ń gbé ilé àwọn elérò rẹpẹtẹ tí wọ́n ti máa ń kọjú síra wọn.
He'd been married for 10 years.
Wọ́n sì ti ṣègbéyàwó fún bí ọdún 10.
No issue.
Wọn ò bímọ.
One day there was a quarrel between him and one woman in that place.
Lọ́jọ́ kan, àtòun àti obìnrin kan ní ilé ń bẹ̀, wọ́n bá bára wọn jà.
And the woman called him a name.
Obìnrin kan bá bú u.
Say, eh, you too, you are putting your mouth.
Ó ní ọ, ìwọ náà ń dá sọ̀rọ̀.
You this Mr. February.
Ọkùnrin tó ṣù rẹ̀ ò pé yìí.
Mr. February.
Ọkùnrin tó ṣù rẹ̀ ò pé.
The man did not understand to start with.
Kò yé ọkùnrin yẹn ohun tó ń sọ.
But when he now thought,
Ṣùgbọ́n gbà tó wá ronú dáadáa,
it's true, February has 28, 29 days.
ó wá rántí pé oṣù kejì ọdún, ọjọ́ 28 àbí 29 ló máa ń jẹ́.
The abuse of that woman drove him into serious prayers.
Èébú tóbìnrin yìí bú yìí ló wá mú un bínú lọ gba àdúrà gidigidi.
The bottom line, that Mr.
Ọ̀kúnkúndùn rẹ̀ ni pé ọ̀gbẹ́ni tí wọ́n lóṣù rẹ̀ ò pé, ó ti wá di ọ̀gbẹ́ni oṣù kínní tó lé lọ́jọ́ kan.
February now has become Mr. January. God did a miracle in his life.
Ọlọ́run ṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ̀.
The God of miracles
Ọlọ́run oníṣẹ́ ìyanu
does something that men say is impossible.
a máa ṣe ohun táwọn èèyàn sọ pé kò ṣeé ṣe.
The God of miracles, if what you desire is not available,
Ọlọ́run oníṣẹ́ ìyanu, bí ohun tí wọ́n bá fẹ́ tí ò bá sí ńlẹ̀, yóò tún un dá fún ọ.
he will create one for you. The God of miracles is a specialist at showing up.
Ọlọ́run oníṣẹ́ ìyanu Ó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ká máa yọjú
when men have given up.
nígbà tí àwọn ènìyàn bá ti sọ̀rètí nù.
The God of miracles is the only surgeon
Ọlọ́run oníṣẹ́ ìyanu nìkan lóníṣẹ́ abẹ
that does not need to take the patient to the operating theater
tí ò nílò láti gbé àwọn ẹni tó fẹ́ bójútó lọ sí ilé iṣẹ́ tí wọ́n ti là á lábẹ́ kí iṣẹ́ abẹ ọ̀hún ó tó ṣeé ṣe.
for surgery to take place. Where you are sitting now, you can be doing the surgery.
Níbi tó jókòó sí, ó lè bẹ̀rẹ̀ iṣẹ́ abẹ tirẹ̀.
In the dictionary of the God of miracles,
Nínú ìwé ọ̀rọ̀ tí Ọlọ́run ọ̀gá ògo ti ń ṣe iṣẹ́ ìyanu,
the word impossibility does not exist.
ọ̀rọ̀ tá a pè ní àṣetì kò sí nínú ìwé ìtumọ̀ tirẹ̀.
And that God of miracles too, he can make a way where they say there is no way.
Ọlọ́run iṣẹ́ ìyanu yìí, ó lè lànà níbi tí wọ́n ní kò sọ́nà.
When they say there is no way,
Níbi tí wọ́n ní kò sí ọ̀nà, a máa lànà níbẹ̀.
it makes a way. I want you to know that the God of miracles too is an expert at over-answering prayers.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run oníṣẹ́ ìyanu ó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ká dáhùn àdúrà ládàáhùn jù.
God will over-answer the prayer of somebody here.
Ọlọ́run yóò dáhùn àdúrà ẹnìkan níbí yìí ládàáhùn jù ní orúkọ Jésù.
In the name of Jesus. Just like that lady who used to come for corridor prayers
Gẹ́gẹ́ bí arábìnrin kan tó máa ń gbàdúrà lẹ́ńkùlé níbí fún bí ọdún 13.
13 years or so. Now, when the God of miracles visited her,
Nígbà tí Ọlọ́run oníṣẹ́ ìyanu bẹ̀ wò,
she had four at a go
ó bá bímọ mẹ́rin lẹ́ẹ̀kan náà.
and brought all four here for dedication.
Ó sì kó àwọn ìbẹ̀rin rẹ̀ wá síbí fún ìyàsímímọ́.
That God shall visit you today in the name of Jesus.
Ọlọ́run yẹn yóò bẹ̀ ọ́ wò lónìí ní orúkọ Jésù.
Rise up on your feet now.
Ẹ dìde dúró báyìí.
Rise up on your feet now.
Ẹ dìde dúró báyìí.
Say, every coven finger
Gbogbo ìka láti àjọ àjẹ́
pointed against my childbearing.
tí wọ́n nà lòdì sí bíbímọ mi.
Can you shout that loud?
Ẹ kígbe rẹ̀ lówó òkè.
Catch fire!
Jóná ní orúkọ Jésù.
In the name of Jesus. In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
That woman over there,
Obìnrin tó wà níbẹ̀ yẹn,
there is a man in the spirit realm laying claim to you
ọkùnrin kan wà nínú ẹ̀mí tó lóun lòun ní ọ.
and engaging you in constant sex in your dream.
Ó sì ń bá ọ láṣepọ̀ ní gbogbo ìgbà lójú àlá.
I separate you from that power now.
Mo pín ọ níyà kúrò lára agbára náà báyìí.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
There is the power of God coming upon you. That's the power of God.
Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ ọyàn, agbára Ọlọ́run ni ó.
Aha.
Bẹ́ẹ̀ni,
Stretch your right hand towards this altar.
na ọwọ́ ọ̀tún rẹ síwájú pẹpẹ yìí.
Father, let these hands that are stretched forth here
Bàbá, ẹ jẹ́ kí àwọn ọwọ́ tí wọ́n nà síwájú wọ̀nyí kó gba iná Ọlọ́run,
carry the fire of God. Carry the power of God.
kó gba agbára Ọlọ́run, kí ó gba ìtúsílẹ̀ Ọlọ́run ní orúkọ Jésù.
Carry the deliverance of God. In the name of Jesus. This is written.
A ti kọ wípé
You shall lay your hands on the sick, and the sick shall recover.
ẹ̀yin yóò da ọwọ́ yín lé olókùnrùn, ara olókùnrùn náà yóò sì yá.
Wherever this hands is laid this morning, let there be instant miracle.
Ibi yòówù tí wọ́n bá dá ọwọ́ wọ̀nyí lé lówùrọ̀ yìí, jẹ́ kí iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ ṣẹlẹ̀ ní orúkọ Jésù.
In the name of Jesus, your hands carry the fire of God.
Ẹ̀yin ọwọ́ wọ̀nyẹn gba iná Ọlọ́run ní orúkọ Jésù.
In the name of Jesus. You are going to use that hand now
Ẹ wá lo ọwọ́ náà nísinsìnyí,
to smite your womb area
ẹ ó fi gbá agbègbè ilé ọmọ yín,
or underneath your belly if you are a man.
àbí bó bá jẹ́ ọkùnrin nísàlẹ̀ ẹkùn rẹ, ẹ ó fi agbára ṣe ni o.
Do it aggressively. Don't worry what happens.
Ẹ má mikàn ohun tó bá ṣẹlẹ̀.
The Bible says, smite the enemy, the enemy shall flee.
Bíbélì wípé ẹ kọ́lé ọ̀tá, ọ̀tá yóò sì sá.
On smiting that womb, any anti-conception power
Bẹ́ẹ̀ bá ti lu ilé ọmọ náà, gbogbo agbára tó lòdì sí lílóyún yóò gbẹ́rù wọn, wọ́n sì sá lọ.
will carry their load and flee. Are you ready?
Ṣé ẹ ti ṣetán báyìí?
One.
Ení.
Aha.
Bẹ́ẹ̀ni.
Look at what's happening over there.
Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn.
A serpent power is coming out of that womb.
Agbára ejò ó ń sá kúrò nílé ọmọ yẹn. Èjì.
Don't feel sorry for that place.
Ẹ má ba ibẹ̀ kẹ́dùn o.
Three, four, five, six, seven.
Ẹ̀ta. Ẹ̀rin. Àrún. Ẹ̀fà. Èje.
Something is happening over there. Yes, leave her womb.
Ohun kan Ẹ fi Ilé ọmọ rẹ̀.
Leave her alone. Let her go. Number one, number one.
Ẹ fi ilé ọmọ yẹn sílẹ̀.
Let her go. Release that womb.
Ẹ fi ilé ọmọ yẹn sílẹ̀.
Get yourself ready again.
Ẹ múra sílẹ̀ lẹ́ẹ̀kan sí o.
One,
Ení.
two.
Èjì.
Do it well. Do it well.
Ẹ ṣe dáadáa.
Three,
Ẹ̀ta.
four, five, six, seven.
Ẹ̀rin. Àrún. Ẹ̀fà. Èje.
Now shout this louder than anyone here.
Ẹ wá kígbe lé lóhùn òkè ju gbogbo ẹni yòókù lọ.
Thou power of death and hell,
Ìwọ agbára ikú àti ipò òkú
assigned against my womb,
tí wọ́n yàn lòdì sí
in the name of Jesus.
ní orúkọ Jésù.
Open your mouth, open your mouth.
La ẹnu rẹ, la ẹnu rẹ.
Death must die.
Ikú gbọ́dọ̀ kú.
Death must die.
Ikú gbọ́dọ̀ kú.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù.
A louder amen.
Àmín tó rinlẹ̀.